Audio Jungle. Audio Jungle.
Ọlọ́run ọdún tó kọjá, ìrètí yìí ta wá. Ibi ìsádi wa níjì àtilé wa láéláé. Ẹ kú ìrọ̀lẹ́, ẹ sì káàbọ̀ sórí ètò Àfàlọ́kọmọlásà. Mo kí yín káàbọ̀ sínú ọdún tuntun. Mo kí yín fún oore ọ̀fẹ́ àti àánú tẹ̀yin àtèmi rí gbà láti ríbi móríbọ́ kúrò nínú ògbólógbòó ọdún tó kọjá bọ́ sínú ọdún eléyìí tá a wà yìí. Ẹ̀rí àánú òun náà la rí gbà, kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà láti ríbi kọjá sínú ọdún eléyìí tá a wà yìí. Ǹjẹ́ ọdún tá a wà yìí ńkọ́ yóò sàn yín sówó, yóò sàn yín sọ́mọ, yóò sàn yín sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Ohun gbogbo tẹ́ ẹ fi síwájú Ọlọ́run ọba òkè láti ṣe lọ́dún yìí, gbogbo rẹ̀ pátá lọ́lọ́run ọba òkè yóò fún yín ní àǹfààní láti ríbi gbèsè. Àlọ́ o! Ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé, ẹ máa wí pé àlọ́. Àlọ́ mi tòní dá lórí ìjàpá àti àwọn ẹranko yòókù. Tàbí ẹ jẹ́ kí n sọ wípé ìjàpá ó fi ibi sú olóore rẹ̀ tí í ṣe ìkàmọ̀dù. Nígbà ìwáṣẹ̀ nílùú àwọn ẹranko, nílùú wọn, òjò kàn ṣàdédé dá ni o, kò sójò. Tí kò bá sì ti sójò rèé, ọ̀gbẹlẹ̀ ń bọ̀ nu. Tí ọ̀gbẹlẹ̀ bá sì ti wà, á di pé gbogbo nǹkan tán bá gbìn sóko á bẹ̀rẹ̀ sí ní gbẹ. Kò ní sóúnjẹ fún tẹrútọmọ láti jẹ nínú ìlú. Báyìí gẹ́lẹ́ ló ṣe rí nílùú àwọn ìjàpá, ìyẹn nílùú àwọn ẹranko. Ọ̀rọ̀ yìí ń lọ bẹ́ẹ̀ láti ìgbàdégbà. Ó fẹ́rẹ̀ẹ́ má sí ọdún kan tí ọ̀dá kì í wáyé nílùú àwọn ẹranko. Èyí kọ kìnìún olólàájú nínú, ló bá ránṣẹ́ pé gbogbo àwọn ẹranko. Ó ní káwọn ṣe ìpàdé lórí ọ̀nà àbáyọ tí ebi ọ̀jàjà fọ́ mẹ́kẹ́ ò fi ní lu gbogbo àwọn patán nílùú àwọn. Gbogbo wọn bá péjú pésẹ̀ síbi ìpàdé. Nígbà tí wọ́n débi ìpàdé ọ̀hún, kìnìún ní kí oníkálukú wọn bẹ̀rẹ̀ sí ní mú àbá wá lórí ọ̀nà àbáyọ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ táwọn ò fi róúnjẹ jẹ. Ọ̀kan lára àwọn ẹranko bá dìde, ó ní ìmọ̀ràn tòun ni wípé kí wọ́n jẹ́ kí gbogbo àwọn máa tọ̀ sínú abọ́ kan. Ó ní táwọn bá ń tọ̀ sínú abọ́ kan, tábọ̀ yìí bá ti kún, káwọn máa lọ lo ìtọ̀ yìí láti fi bomirin gbogbo nǹkan táwọn bá gbìn. Nípa bẹ́ẹ̀, àwọn nǹkan táwọn gbìn ò fi ní máa kú sórí ebè. Bí ìyẹn ṣe mú àbá yìí wá, lẹ́nìkan takò pé àà, ó sì ń ṣe bí àgbẹ̀ àná. Ó ní ìtọ̀ tó wù yẹn, ìtọ̀ lóró gan ni. Tá a bá sì fi lè fi ìtọ̀ sídìí àwọn nǹkan tá a gbìn, ìtọ̀ náà ni ó padà pa wọ́n. Lẹ́lòmíì bá tún mú àbá wá. Ó ní kán jẹ́ káwọn bá àwọn ènìyàn dòwò pọ̀. Ó ní nílùú àwọn ènìyàn wọn kúkú ń róúnjẹ jẹ ń tiwọn. Ó ní táwọn bá sì bá wọn dòwò pọ̀, àwọn ò lè mọ ríbi ra oúnjẹ lọ́wọ́ àwọn ènìyàn jẹ. Lọ̀kan bá tún dáhùn pé ó rí, àṣé báyìí ló ti ẹ̀gọ̀ tó. Ọ̀rẹ́ kí lajá ń bẹ́kùn ṣe? Ọ̀rẹ́ kí lẹranko fẹ́ bẹ́nìyàn ṣe? Àwọn èèyàn yìí gan ní kọ́kọ́ nawọ́ gán wa tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa wá jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn ni pé àbá yẹn náà kò tún wọlé. Báyìí ni ọ̀kan nínú wọn dìde. Ló bá ní yóò bẹ́tà káwọn ti ibi pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ. Ó ní n tó ń fa èèyàn yìí gangan. Ó ní ṣe bọ́wọ́ Ọlọ́run Elédùmarè ló ti ń wá. Ó ní ṣe bọ́lọ́run Elédùmarè ló kọ̀ tí ò rọ̀jò sílùú àwọn. Ó ní kó jẹ́ káwọn yan aṣojú lọ sọ́dọ̀ Elédùmarè lọ́run. Káwọn lọ pe Elédùmarè lẹ́jọ́. Káwọn lọ bí léèrè ìdí tó fi kórìíra àwọn ẹranko tó bẹ́ẹ̀ gẹ́ tó fi jẹ́ pé nílùú àwọn náà sáà ni ìyàn, ìyàn sáà ni, ìyàn sáà ni. Kí làwọn gbé, kí làwọn jù? Ó ní ṣe bẹ́ẹ̀ èèyàn ni àwọn ènìyàn. Ṣe bẹ́ẹ̀ èèyàn làwọn ẹyẹ ojú ọ̀run. Ìyẹn mú fáwọn ojoojúmọ́ náà máa rí nǹkan jẹ ń tiwọn. Báyìí ni ìmọ̀ràn yìí wọlé o.
Níbi ìpàdé yìí náà ti gbà lérò pé kò sí ṣeéṣe kò ṣàìṣe, ìmọ̀ràn yìí làwọn ó tẹ̀lé, àti wípé ìjàpá làwọn ó rán lọ sọ́dọ̀ Olódùmarè gẹ́gẹ́ bí aṣojú tí yóò lọ bá wọn fi èròǹgbà wọn hàn fún Olódùmarè pé kó tú àwọn lẹ̀, kó ṣàánú àwọn náà, káwọn náà mọ rí nǹkan bùlá, káwọn mọ rí nǹkan bùjẹ. Wọ́n bá ní àbò wá ni àwọn ò ṣe ṣe, ọ̀run ni ó ga ju ayé lọ, bó làwọn ẹni ìjàpá táwọn rán lọ, bó ló ṣe fẹ́ tọ̀ tó fi fẹ́ dọ̀run. Lẹ́nìkan bá ní ohun táwọn ó ṣe ni pé àwọn ó gùn lórí ara àwọn, ìyẹn ni pé àwọn ó jókòó lórí ara àwọn gẹ́gẹ́ bí ẹranko ní bí agbára àwọn àti ètìpá àwọn ṣe bó ṣe tó. Ó ní ìjàpá tí ń fi tó fẹ́ lọ sọ́dọ̀ Olódùmarè lọ ṣaṣojú àwọn yẹn gangan, òní ó wà lókè téńté. Ó ní kán jẹ́ káwọn gùn lórí ara wọn ní bí agbára àwọn ṣe tó. Ó ní ẹnìyẹn mú àbá wáyé pé kí ló kọ rẹ̀, erin tó létí ìpánlẹ̀ dáadáa, ó ní kó wà nísàlẹ̀ pátápátá, kí ẹfọ̀n kó tẹ̀lé, kí kìnìún olólàjù tí í ṣe ọba àwọn kó tẹ̀lé. Ó ní káwọn wá lè tóra àwọn bí àkàbà báwọn, ó láwọn ò fẹ́ kan ọ̀run. Ó ní yóò sì rọrùn fún ìjàpá láti tètè ríbi gun òkè ọ̀run láti lọ bá wọn sọ fún Elédùmarè ohun tí àwọn fẹ́. Ìmọ̀ràn yìí dùn mọ́ wọn. Wọ́n bá dájọ́ 7. Kó tó dijọ́ 7, ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní yọyì káàkiri àárín ìlú. À, èmi náà lọ tọ́ sí. Àìrí báyìí, nínú gbogbo àwọn ẹranko, èmi ni wọ́n pè, èmi náà ni wọ́n ti mọ̀ pé èmi lènìyàn pàtàkì nínú àwọn, èmi náà ni wá lọ ṣaṣojú àwọn. Ìjàpá ti bẹ̀rẹ̀ sí ní rerun káàkiri àárín ìlú. Ọjọ́ 7 pé o, gbogbo àwọn ẹranko ti péjú pésẹ̀ sílé kìnìún. Wọ́n bá dìjọ kóra wọn lọ sórí òkè tó ga jù lọ ní ìlú yẹn pé táwọn bá gun orí òkè yìí gan-an, àwọn ò ti fẹ́ súnmọ́ ọ̀run, yóò lè rọrùn láti to ara àwọn lórí ara wọn. Wọ́n ṣe gun orí òkè yìí nìyí. Nígbà tó dórí òkè yìí, erin òun ló wà nísàlẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Àwọn ẹranko yòókù wọ́n sì bẹ̀rẹ̀ sí ní to ara wọn lórí erin títí tí ìjàpá náà tó fi ríbi gun orí wọn, tọwọ́ rẹ̀ sì ti fẹ́ẹ̀ kan ọ̀run lọ. Àmọ́ ṣé kò sẹ́ni tó lágbára tó lágbára tó Olódùmarè? Bí erin ṣe lágbára tó, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ró o. Ẹ mọyì ẹranko tó gùn lé òun nìkan ni, tó sì jẹ́ pé òun nìkan ló wà nísàlẹ̀ tó gbé gbogbo wọn dúró. Báyìí ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí ní ro erin. Ètìpá ẹsẹ̀ rẹ̀ ò ríbi múlẹ̀ mọ́. Ká tó wí ká tó fọ̀, erunkun erin ti di wọ̀ nílẹ̀. Bí erunkun erin bó ṣe sẹ́ kọ́ tí ó di wọ̀ nílẹ̀ báyìí, gbogbo ẹrù tó dì sórí, ìyẹn gbogbo àwọn ẹranko yòókù tó tò lórí erin, kí ọwọ́ ìjàpá tàbí kí ìjàpá lè tètè ríbi gòkè lọ sọ́run, gbogbo wọn pátá ló bá di wírírírírírírí wọ̀ ni wọ́n bá sán ara wọn mórí àpáta. Àwọn kan ò tiẹ̀ wulẹ̀ mira pínkín, àwọn yìí ti di èrò ọ̀run alákejì. Àwọn tí ò sì gbẹ́mìí mì ńkọ́, ẹnì kan lápá kan lápá, ẹnì kan lẹ́sẹ̀ kan lẹ́sẹ̀, ẹni tó fojú gùn nǹkan fojú gùn nǹkan. Kódà ìjàpá gan-an tó fẹ́ lọ jẹ́ aṣojú wọn lọ́dọ̀ Olódùmarè, gbáko gbàkan báyìí ni ẹ̀yìn ìjàpá ń ló fọ́ mọ́lẹ̀ yánnayànna. Báyìí ni ìjàpá ló bẹ̀rẹ̀ sí ní pariwo, ó ń ta mí o, ó ń ro mí o, kìnìún ọba wa, dákun bá mi ké sí aáyán, bá mi pe èèrà, bá mi pe ìkamọ̀dù kí wọ́n wá ràn mí lọ́wọ́ láti bá mi tó ẹ̀yìn mi. Kìnìún bá ké sí èèrà, ó ké sí aáyán, ó ké sí ìkamọ̀dù kan wá ran ìjàpá lọ́wọ́ láti bá a tó igbá ẹ̀yìn rẹ̀ tó ti fọ́n dàálẹ̀, tó ti fọ́ yánkanyànkan sórí àpáta. Bí èèrà ṣe dé, ìjàpá múrin bọnu o. Èèrà ta mí jọ, aáyán bá ń tó, ìkamọ̀dù bá ń dẹ́yìn mi. Mi ì fẹ́ kọrin yẹn fún wa nítorí àkókò wa. Èèrà bẹ̀rẹ̀ sí ní ta gbogbo igbá ẹ̀yìn ìjàpá tó ti fọ́n ká yánnayànna. Ó bẹ̀rẹ̀ sí ní kó, ẹ mọ̀ pé ẹ mọ̀ bí èèrà ṣe máa ń kó nǹkan tó bá fẹ́ tó oúnjẹ, tó bá fẹ́ kó oúnjẹ yẹn, èèrà gùdù nínú yún dáadáa. Èèrà bẹ̀rẹ̀ sí ní ta ẹ̀yìn ìjàpá jọ. Ń gbé èèrà kó gbogbo ẹ̀jọ tó ti fọ́n ká, ó kó jọ sójú kan tán. Aáyán bẹ̀rẹ̀ sí ní bá ìjàpá tò. Ìgbà tá aáyán parí iṣẹ́ tán ló bá ku ìkamọ̀dù. Ìkamọ̀dù ni ó bá ìjàpá dán ẹ̀yìn rẹ̀ kó lè dán mọ́ránmọ́rán bó ti wà tẹ́lẹ̀.
Bí Ìkàmọ̀dù ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ láti bá ìjàpá dán ẹ̀yìn rẹ̀, bẹ́ẹ̀ ni ìjàpá ní, "Wò tètè ṣe ń tó ṣe oje, tètè ṣe ń tó ṣe oje, ó ti lè rùn jù. Èmi ò tiẹ̀ mọ̀ bóyá wọ́n ti bá odò dá májẹ̀mú ni pé ò jẹ́ fomi kanra láyè rẹ̀." Ẹ̀rí ìkàmọ̀dù tá à ń sọ yìí, ọ̀kan lára kòkòrò bíi àǹtí lòun náà. Ṣùgbọ́n ṣe rí ìkàmọ̀dù, fún àwa tá a bá jẹ́ Yorùbá dáadáa, ìkàmọ̀dù jẹ́ ọ̀kan lára àǹtí tó jẹ́ pé tẹ́ ẹ bá pa ẹyọ kan báyìí, ẹ sáà mọ́ fọwọ́ pa. Ìkàmọ̀dù lóòórùn púpọ̀. Béèyàn bá ṣèṣì pa ẹyọ kan, òórùn ó gba gbogbo ilẹ̀ ni. Bí ìjàpá ṣe bẹ̀rẹ̀ sí ní bú ìkàmọ̀dù nìyí. Sáà tètè bá mi dán tó dán, bójú ò ní fọyín, bójú ò ní wẹ̀, aṣọ àná ò ní padà, ó mọ wá rùn bálabàla bálabàla, gbogbo ẹ̀ náà ní rùn fún yìí. Ṣe tó ń ṣe kọ́ ọ bá mi fẹ̀yìn mi lẹ̀. Inú bá bí ìkàmọ̀dù pé sẹ́mi olóore rẹ tí mo fẹ́ ràn ọ́ lọ́wọ́ láti bá ọ tó igbá ẹ̀yìn rẹ, láti bọ́ ọ dán dáadáa, iná ló ń fi mí kọ́ ọ̀rọ̀ sọ yìí. Inú bí ìkàmọ̀dù o. Ìkàmọ̀dù ò tí ì dán ẹ̀yìn ìjàpá tán tí ìkàmọ̀dù fi kó gbogbo irinṣẹ́ rẹ̀ ńlẹ̀ tó fi fìbínú fi ìjàpá sílẹ̀ níbi tó bá ẹ̀yìn rẹ̀ dé. Ìdí nìyí tó fi jẹ́ pé tẹ́ ẹ bá rí ìjàpá títí di òní olónìí, gbákungbàkun báyìí ni igbá ẹ̀yìn rẹ̀, gbákungbàkun lórí. Lóòótọ́, èèrà ti bá a ṣáájọ, aáyán bá a tó papọ̀, ṣùgbọ́n ìkàmọ̀dù tó yẹ kó bá a dán, kó dán mọ́ránmọ́rán, kò jẹ́ kí ìkàmọ̀dù ṣiṣẹ́ rẹ̀ tán, tí fi ń bú ìkàmọ̀dù pé rírùn ní rùn. Ṣé rírùn tí ìkàmọ̀dù sì ń rùn rèé? Bọ́lọ́run Elédùmarè ṣe dá nìyẹn, kì í ṣe ta ìwẹ̀, kì í ṣe ta ìròrí. Báyìí ni ìkàmọ̀dù ló ṣe fi ibi sú, báyìí ni ìjàpá ṣe fi ibi sú ìkàmọ̀dù olóore rẹ̀, tó sì tara bẹ́ẹ̀ di ẹlẹ́yìn gbákùgbàkù títí di òní olónìí. Kí lẹ̀kọ́ tá a rí kọ́ ńbẹ̀? Ẹ̀kọ́ àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ á ti ibi tí àwọn ará ìlú yẹn tán ti péjọ, àwọn ẹranko tán ti péjọ lọ́ní àwọn ò lọ pe Elédùmarè lẹ́jọ́ ni, ó sì jẹ́ pé Elédùmarè lè ṣe bẹ́ẹ̀, àwọn ó lọ rán ẹnìkan lọ bọ́lọ́run lókè ọ̀run ni. Ọba kábíyèsí, ọba tí ò ṣe bá wíjọ́, ọba ṣèkánmọ́kù, ọba tó yẹ pé bó bá ṣe dá ní báyìí, àfi ká sáà máa dúpẹ́ náà ni. Àyè tó bá tò wá sí, àfi ká sáà máa dúpẹ́ náà ni. Ọba tí ò sì bá wíjọ́. Ẹ ti gbàgbé àwọn kan nínú Bíbélì, nínú ìwé Jẹ́nẹ́sísì orí 11. Báwọn yẹn náà ṣe kóra jọ ni wọ́n fẹ́ lọ tú sí Ọlọ́run Olódùmarè wò. Wọ́n láwọn ó kọ́ ilé ìsọ̀ Bábélì, àwọn ó kọ́ ilé tí yóò kan ọ̀run. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ lọ. Ńgbò ya lọ́lọ́run dà wọ́n lédè rú, tí ìmọ̀ wọn ò sì wá sí ìmúṣẹ. Àwọn ìlú Ìjàpá fẹ́ lọ pọ̀ Ọlọ́run lẹ́jọ́ ni o. Wọ́n fẹ́ lọ bá àwùjọ pé ó ṣe jẹ́ pé ìlú àwọn nìyẹn ti mú, ó ṣe jẹ́ pé Ọlọ́run ṣe wá ṣe ìlú tàwọn báyìí, ó ṣe jẹ́ pé láàrin gbogbo ohun tọ́lọ́run dá, àwọn ẹranko lọ́lọ́run wá kọ̀dí ìyà sí báyìí. Ọlọ́run ò kọ̀dí ìyà sẹ́nì kankan, Ọlọ́run ò kọ̀dí àìmọ́ṣe sẹ́nì kankan. Ìgbà àtàkókò tí ẹ̀dá kọ̀ọ̀kan yóò là kọjá nínú ayé ló ti wà nínú ètò àti àkọọ́lẹ̀ Ọlọ́run. Nígbà tẹ́dá bá sì faradà, tó bá sì là kọjá ńkọ́, yóò padà so dídùn fún ẹ. Rí ohun tó ń so kíkan lénìí, ẹ mọ́ gbàgbé tó bá dọ̀la yóò padà so dídùn. Ẹ mọ́ jà á gbìyànjú láti túnṣe Ọlọ́run wò, ẹ mọ́ jà á gbìyànjú láti bọ́ Ọlọ́run wíjọ́, nítorí pé wọ́n fẹ́ túnṣe Ọlọ́run, wọ́n fẹ́ bọ́ Ọlọ́run wíjọ́ ni àwọn tó gbabẹ̀ lọ́wà, tó gbabẹ̀ kú, àwọn tó gbabẹ̀ dá láàbò ara bíi ti Ìjàpá, wọ́n wà nítorí pé wọ́n fẹ́ lọ túnṣe Ọlọ́run Elédùmarè. Ẹ̀kọ́ kejì tèmi rí kọ́ ni wípé mo máa ń sábà sọ lórí ètò yìí, ẹ mọ̀ jẹ́ àfibi sú olóore wa. Ẹ mọ̀ jẹ́ á máa fi ibi sú olóore wa. Nígbà tí ẹlòmíì bá fẹ́ gbàwìn ẹ̀wà ní mọ̀ọ́mọ̀, tó bá ti gbàwìn ẹ̀wà tán, ó ti tán. Ní tí bá ń jẹ lẹ́nu lọ́wọ́ yẹn ń ló mọ̀. Tó bá ti jẹ́ tán, ó ti dẹni yẹn nù bí omi ìsínwọ́. Àwọn ẹlòmíì wọ́n máa ń fún olóore mu bí ọsàn ni. Wọ́n bá ti fún un mu tán, wọ́n wàá ju ẹni ọ̀hún nù bí àmukù ọsàn. Òjò nìkan kọ́ ní lọ́mọ wa héré o, òòrùn náà á máa lọ́mọ wa héré. Ẹ rí olóore wa tó ṣe wá lóore tá a dànù ńgbà tá a débi gíga tán, ẹ mọ́ gbàgbé wípé tí a bá ṣọ́ra wa ká fi ọwọ́ síbi ọwọ́ gbé, ìgbà tó lè da ọ, tá a sì nílò wọn lẹ́ẹ̀kan sí.
Ìgbà wà nídà fún oníkálukú wa, àmọ́ ẹ jẹ́ á rọra ṣe, ẹ mọ̀jà máa fojú olóore wa gúngi, yóò sì dára fún ẹnì kọ̀ọ̀kan wa. Kò ní jù báyìí lọ lórí ètò Àfàlọ́kọ́mọlásà fún tọ̀sẹ̀ yìí. Ẹ lọ comment section, èyí náà ti ẹ̀ comment lọ́sẹ̀ yìí pé lọ́sẹ̀ yìí o, Olúwatóyìn, ọwọ́ tèmi náà rèé tí mo fi comment. Ẹ̀yin ti ẹ̀ comment, ẹ̀yin náà ẹ like rẹ̀, ẹ̀yin ò tí subscribe, ẹ subscribe. Lọ́dún tuntun la tó wà. Ẹ tí follow fún Facebook page mi, Olúṣọlá Olúwatóyìn. Ẹ bá ti dé Facebook Olúṣọlá Olúwatóyìn, ẹ ti rí ń bẹ, ẹ follow Facebook page yẹn, kò ní jẹ data yín. Ẹ fi ń ṣe kóríyá fún Olúwatóyìn Ayọ̀ Olúṣọlá náà ní Ògbómọ̀ṣọ́ náà bẹ́ẹ̀ náà ti gbé mi ò níbi tó ti ń jẹ̀ka ká tó fẹ̀ kan yàngàn lé. Ìpàdé wa lórí ètò yìí ńkọ́, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run Elédùmarè. Kó tó wá di lọ́sẹ̀ tó ń bọ̀ ńkọ́, mo ní ire o, ire kàǹkà.